Pè ní.
Ó dà pé orí àbàtíṣẹ̀ fẹ́ máa pé díẹ̀ díẹ̀ lálẹ́ yìí.
Èmi ò wá sí Èmi ò wá sí ìgbà wá ṣe gbà gbòòzò nítorí.
Ó yá.
Ẹ ṣe engage gbà yẹn, ó yá, ó fẹ́ engage, ó yá, ó fẹ́ engage, ó yá.
Nítorí tẹ́gbà tó mi àti baby ni mo ṣe wá sókè, ẹ jọ̀ọ́.
I want to ask you something, Baby ẹ̀ wò fún ẹ ní baby.
Kò dẹ̀ tí ọ̀mí báyìí kó bá mi sọ̀rọ̀ látàárọ̀.
Àbàtì èpè tó ti forí gbà
Ọmọbọ́lá.
Jọ̀ọ́, ẹ má bu ọkọ mi o, ẹ má bu ọkọ mi, ẹ jọ̀ọ́ o.
lásán tírélà kò lè kó tán.
Ọmọbọ́lá
Àbàtì, ṣé òun gbọ́ mi báyìí?
Apápá. Apápá. Abati talk one day, he talk say, Abati talk say one day, he say even him, he dey for one room, he dey pray.
Ọmọ máa rí mi ò gbọ́ ẹ o.
He say, ah, even him sit down for one place. He dey look and say, ah, the swear wey he don take him head collect.
Ẹ̀yin gan troublemaker ni bọ̀dà Báyọ̀.
He accept, he accept am.
No. Abati na my person na.
My videos dey to fracas now.
Abati na my person.
Àwọn fracas ni
Wetin I wan ask Abati, Abati,
No, I get person wey dey give me fracas. I get person wey dey give me information.
Boss, boss, so I wan ask Abati one question.
I get steady
Abati, Abati, shey you hear the last
No, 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 this sister wan engage Abati. Oya na engage Abati now.
And see me, anything wey dey update on coroner inquest or me, I no hear am. So
Abati, shebi you talk say dem no fight for house that time. You say who fight, which evidence, who prove am say dem fight for house?
Where evidence wey dey fight for house?
Oh, they fight?
Yeah, shey you don see
Ah, you no hear?
Fight?
They no dey hear that one.
You no hear that one?
Ask am about the DNA. Ask about the DNA.
Jesus Christ.
Cut
Ask about the DNA. Ask about the DNA.
You no dey hear that one.
Abati, Alpha.
Abati no dey hear that one.
DNA ńkọ́, Abati, Alpha, DNA ńkọ́?
Ah, ọmọ mi máa ṣe DNA, má worry.
Ah, no be your wife again. No be your wife na ọmọ ẹ, no be your wife.
Ọmọ mi Ọmọ mi la máa ń pè náà. Ọmọ mi ni mo máa ń pè.
Ọmọ ẹ̀kọ́ ìyàwó ẹ, Abati why, Abati why, Abati husband of CY.
Ẹ má worry, ìyàwó mi máa ṣe DNA. Ìyàwó mi máa ṣe DNA, má worry.
Abati, Abati, I just sit down for one place. I go just dey look you like, listen, I dey find you everywhere wey you go. I dey find you go like this. I don't know why they allow you come up here.
Why you dey find me?
Ah, Abati, you funny for me na. Abati dey crack me up.
Ah, they be my people now. They be my padi now.
Ọlọ́run.
I no be now.
The day wey your video come out, I come dey look for you. I wan see your reaction. For 2 days, I no see you for house. I say, ah, na true, this one na Abati. When they see your video, when you wear jacket inside house, you wear jacket inside house, come wear glasses.
Bayo Billion. Bayo Billion.
He dey form young boy. He dey form young boy.
Abati, we don see your face, Abati, no deny am.
Ah, Tell by Tobi dúró.
Abati, I say for 3 days. For 3 days, I dey find Abati.
Wait na, Bayo Billions, wait. Tell by Tobi. Tell by Tobi.
Eh?
Shebi you see me for? I see you that day wey you see me for. Was it this lady Temi, Miss Temi? Mo rí ẹ o, mo rí ẹ tó ṣe ń comment lọ́jọ́ yẹn o.
I don see your face now. Na me bring your face come outside.
Mo rí ẹ bó ṣe ń comment lọ́jọ́ yẹn, mo rí ẹ. I see the way you dey comment that day.
Which comment?
Ah.
For where?
Lọ́dọ̀ Miss Temi náà, ìyá oko. Ó rántí?
Miss Temi.
Ẹ.
Who is Miss Temi?
Miss Temi tó máa ń sọ
Me, I don't know, sha, but na me bring out your video. And
tó máa ń sọ̀rọ̀ okó àtòbò yẹn.
Okay.
You no see me for eh? You see me now. You say I see you that day now.
I see you na, I see you for there.
But Abati, Abati,
Na me na.
Na Abati, Abati dey go everywhere.
Gbogbo bí ló máa ń lọ gan.
Abati, ó yẹ kó lọ Celestial
Abati dey everywhere.
I dey
Ọlọ́run.
Church.
everywhere. Go play now.
Abati, they no dey allow, they no dey allow for their platform.
Celestial Church
I dey one platform one day, Abati. I dey one platform one day. Ah, they say no, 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 no. Ah, no be this guy wey dey curse. Ah, abeg, ẹ jọ̀ọ́, má gbé wá sókè, ẹ jọ̀ọ́, àmọ́ bọ̀bọ̀ yẹn, àmọ́ bọ̀bọ̀ yẹn.
Níbo
Golden Sea, Golden Sea finish you.
níbo nìyẹn?
Golden Sea finish you for that place. Golden Sea, ah, wọ́n ní olóṣèlú olórí burúkú yẹn, má gbé wá sókè, má gbé wá sókè, má gbé wá sókè, jọ̀ọ́ o.
Níbo nìyẹn, Golden Sea?
Abati japa.
Golden Sea ò lè sọ bẹ́ẹ̀, kò possible. Èèyàn mi ní Golden Kò possible, Bayo Billions.
I swear to God, Abati, Abati. Make I tell you, make I tell you the platform.
You dey like make you dey add mouth.
Make I tell you the platform. That platform where that girl dey, that girl wey dey always do.
Which
Mr. Bayo,
Platform bo nìyẹn?
That girl wey dey.
Àbàtì sì máa lọ wẹ orí ẹ̀ lódò.
Ah, ó máa wẹ̀, ó ti wẹ̀, ó ti wẹ̀, tó ló ṣe máa ń sáfẹ́ pè sí i, ó ti wẹ̀.
Kò ń ṣe odò lásán ló ti máa wẹ orí ẹ̀ o.
Ẹ miss road èmi.
Ó máa lọ odò tí Námánì tán ti wẹ Námánì.
Ah.
Ibẹ̀ ló ti lè wẹ̀.
I say for my, I swear to Almighty God, I swear to Almighty God, Abati talk am like this, I swear to God.
I'm telling you, ó máa wẹ̀ fún 7 days.
Abati sọ pé, ah, òun gan ó fi èdè, ó fi àwọn sọ.
O ti máa parọ́ jù, Bayo Billions, o ti máa parọ́ jù.
Ó ní èmi tí mo sọ, èmi tí wọ́n pé èmi ò wá sí TikTok wá gbé èpè tí mo ti faré mi gbà láyé mi.
tó sọ lẹ́nu rí.
Mo kọ̀ dẹ̀ wá jókòó, mo kọ̀ dẹ̀ rò pé irú èpè wo gan la máa ń ṣẹ́ fúnra wa lórí platform yìí, àpá ti èpè ti pọ̀ jù.
Ọlọ́run, I swear to Almighty God.
Ìwà àti ló sọ gbogbo yẹn.
Abati, ó fi èdè, ó fi Ọlọ́run ọba, Abati, swear with your life say make your if you no talk that thing before, kí gbogbo nǹkan tó wá ṣe ní UK, tó ṣẹ̀ṣẹ̀ dé UK yìí, kó parí mọ́ ọ lọ́wọ́.
Ta ló ṣẹ̀ṣẹ̀ dé UK? Ta ló ṣẹ̀ṣẹ̀ dé UK?
Ṣé wọ́n bí ẹ sí UK? Ṣé wọ́n bí ẹ sí UK? Wọ́n bí ẹ sí UK.
Ṣé o ti lo 15 years níbẹ̀?
Ta ló ṣẹ̀ṣẹ̀ dé UK?
Èdè wà lẹ́nu ẹ̀ náà. Ó first airport máa kọ́ wà gbà tó ń bọ̀ sí UK ló kọ́kọ́ wá sí airport náà.
No, no.
Una see Abati, na Abati be this one.
Ta lélẹ̀ tó ta ni Mr. Papa?
Abati.
Èèyàn ni.
Security ló ń ṣe UK.
Abati,
This is your picture now.
Ó ti di bẹ̀rẹ̀.
Security ló ń ṣe náà. Mo máa ń rí dáadáa.
Ó ti di bẹ̀rẹ̀.
Abati ni ẹ ó ní.
Ètè ẹ wá tóbi bí pọ̀nmọ́ bí dúrì ìṣánu ètè àti imú ẹ wá jápọ̀.
See nose. Ẹ wọ́n mú ẹ wọ́n mú Abati. Abati wọ glasses, Abati ó dúdú o. Àkí ló dé?
Ẹ kì í ṣí ojú mi fún yín.
Ojú ọjọ́.
O fine rárá, kí ló ṣẹlẹ̀?
Security ló ń ṣe ní Security ló ń ṣe aṣọ tán fún un.
Kẹwàá ò bóyá ó jọra àbí kò jọra.
Security ló ń ṣe wọ aṣọ tán fún un.
Abati wọ black glasses, ó tún wọ jacket nínú ilé tó bẹ́ẹ̀ máa bú àwọn kan.
A ní Security ló ń ṣe wọ́n tí mo mọ̀ dáadáa ni.
Ṣé security mọ́ṣúárì ni?
Abati Alpha pẹ̀lú DNA náà, Abati jọ.
A máa ṣe DNA, DNA ló kéré jù, a máa ṣe DNA.
Ah, okay, láti bí 7 months.
Abati wá bẹ́ẹ̀.
A ní bá
Báyọ̀
Láti bí 7 months.
a ní bá Láti kí láti fẹ́ ṣe DNA.
Báyọ̀ Billions. Àbàtí wọ́n ń ṣe bí ẹni tó fẹ́ gba Jésù.
Ó ti gba Jésù, ó ti gba Jésù, alẹ́ pé ti pọ̀ jù.
Àti àti November láti fẹ́ ṣe DNA náà.
Àbátí ti gba Jésù, ó pé ti pọ̀ jù. Ó ti borí irú kótó ẹ̀ kó borí.
Kí ni Báyọ̀ sí Báyọ̀, jẹ́ kí sọ̀kan fún ẹ.
Ó yá.
Báyọ̀ wo, jẹ́ kí sọ̀kan fún ẹ kó understand nǹkan ẹ̀. Sórí mi ò lè máa dúró sórí social media kí n máa ṣépè kiri.
Okay, yeah.
You understand?
Àbò kì í ṣe pé tẹ́lẹ̀ ni Àbàtí yóò kì í ṣe pé tẹ́lẹ̀.
Nǹkan tí mo sọ lélẹ̀, mo ní pé at the point of time, kí ni màá drain mental health èèyàn? Kí ni túmọ̀ now? Wetin I dey come do, come dey fight, dey do all this bullshit on social media? And I was like, no, I can't keep on doing that shit anymore.
But you know, you know, the, you know, Abati, you know, before this thing got messy, we were engaging.
And I get up. Thank God, thank God Paparano blocked me. Thank God Paparano blocked me.
Abati, wait.
I'm so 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 happy.
No, Paparo kọ́ ló block ẹ.
Bayo.
Ah, Paparo kọ́ ló block ẹ.
Bayo.
Ẹni my moderator ló block ẹ.
Kò kí ń ṣe fault Àbàtì o.
Moderator wèrè ló block mi. Paparano fúnra ẹ̀ ló block mi.
Kò kí ń ṣe fault Àbàtì o, torí ẹni tó gbé Àbàtì wá sí UK, nǹkan tẹ́ni ẹni kó máa ṣe ni bọ̀ Ọlọ́run tó dà ẹ̀kọ́ Ọlọ́run ti yọ báyìí, ó dà ẹ̀kọ́ Àbàtì rẹ lómi tó máa fẹ́ báyìí.
Àbàtì, wait. Abati, jẹ́ kí n sọ̀kan fún ẹ. Yeah, you know, before it was always a peaceful. It was always a peaceful.
Okay, torí òòṣà.
Abati, it was always a peaceful Engagement.
Òòṣà yẹn ló gbé wá.
You know that, right?
Ló gbé wá.
You understand?
Báyọ̀ dẹ̀ ló Báyọ̀ dẹ̀ ló ṣà náà báyìí sìn.
But at the point, Ah, ó wà mí ló ti ń ṣe, ó ń ṣẹjọ́ lọ́wọ́. Ó ti rẹ́jọ́. Ó ti rẹ́jọ́.
Ọlọ́run ní kó yọ.
Àbàtì ò fẹ́ jọ́. Àbàtì pé ẹjọ́ pé òun wá di rẹ́jọ́.
Ọlọ́run lè kó ṣàyọ inú ẹjọ́ yẹn ló máa kú
Ó ti rẹ́jọ́
Àbàtì wáyà.
sí.
Ó ti rẹ́jọ́ yẹn.
Ó máa kú
Kí ni yẹn?
Charge.
sínú ẹjọ́ yẹn ní òòṣà.
Báyọ̀ bí ló sọ.
Mo ní, it was always a peaceful interaction before, right? But at the point,
See, let me tell you. Let me tell you. Let me tell you. See, this fracas, shouting, blah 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 blah.
But before he talked to fracas, who brought fracas?
ẹni tó kọ́ máa ṣe
Who brought fracas into TikTok? Who brought fracas into TikTok?
Kí ni ló bring? Kí ni ló bring fracas now?
Who brought it? Who?
Lórúkọ woman yìí. Ah, Mrs. Adéwùmí.
Bukky Jesse. Ta ló ń jẹ́ Mrs. Adéwùmí?
Àwọn jẹ́ Bukky Jesse.
No, ó sọ ẹnìkan, mo ń bèrè pé ṣé Bukky Jesse àbí ta ló ń pè? Because àwọn tó wà ní fracas ni mo ń lọ ní mo mọ̀.
Ah, ọmọ mi, èmi ò máa tó gbé fracas wá sórí kinní o, 'cause me, I no dey.
Táwa ni Mrs. Adéwùmí?
I don't see. Let me tell you one thing. Bayo Billion.
Olóṣì Sakiki yẹn náà.
Bayo Billion.
Wèrè yẹn náà wà
Bayo Billion, let me tell you one thing.
Ẹ̀gbọ́n Àbàtì nìyẹn, ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn.
I swear down to God Almighty. Do you believe that even the word fracas, that there is something called fracas? It was on this TikTok ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀. I see those kind of, anyway, mi ò ń ṣe èèyàn tó máa ń lọ sórí Facebook náà torí I don't even have account there or know what is going on on Facebook. I know Facebook was the first social media táwọn èèyàn ń lò gidi gan gbà yẹn. But you will always see me on Instagram, TikTok, all those kind of stuff. So anything like fracas, mi ò mọ bí kíní ẹ̀ tó wá ń tẹ̀sí.
Ok, ìgbà tí èébú àtẹ̀pé dé, ta ló kọ́kọ́ gbé wọ TikTok?
Ohun ẹ wá báyìí, ṣé o ti ń smell ẹ̀wọ̀n ni?
Ta ló kọ́kọ́ gbé wọ TikTok?
Kí ló tó ẹ
Kí ló ṣe?
Ta ló kọ́kọ́ gbé èpè?
báyìí, ṣé o ti ń smell ẹ̀wọ̀n ni?
Tómi, wọn kọ́kọ́ máa gbé lọ sẹ́wọ̀n o, tẹ́wọ̀n bá ṣú ọ̀wá.
Ó ti ń smell ẹ̀wọ̀n, wọ́n bó ẹ ṣe tutù, ó wá da born again.
Ẹ bàbá ti sílẹ̀, nǹkan tó ń bá wọn fà á, Àbàtì sọmọ tó ń jẹ́ òòṣà.
Ah, ah.
Ó mọ̀.
Òṣà Makanaki.
Òòṣà.
Orísun ẹ̀ mà nìyẹn, orísun Àbàtì.
Yà, mo mọ òòṣà náà. Ah, why not? Mo mọ.
Orísun ẹ̀.
Kí ló ṣọmọ o lè sọ brief history ẹ̀, story ẹ̀, brief ẹ̀, o lè brief wa ní story ẹ̀.
Jẹ́ kí n sọ̀kọ́ fún ẹ báyọ̀
Àbàtì sá àgbà ìgbà
Yeah.
Torí àwọn òòṣà Abẹ́fẹ́, I only know them on this TikTok o.
tó bá ti fẹ́ dógò pàdé fèrègè.
Mi ò mọ anybody.
Ah.
I no see. Gbogbo gbàyẹn tí bá ti ń sọ̀rọ̀ dúró, gbogbo gbàyẹn tí bá ti ń sọ̀rọ̀ Justice for Mohbad, ọ̀dọ̀ Papayano mo máa ń wà. It was always
Ibẹ̀ mo ti mọ̀ ẹ́, ibẹ̀ mo ti mọ̀ ẹ́, Ọlọ́run.
Jẹ́ kí n sọ̀kọ́ fún ẹ. It was always a very peaceful conversation.
I tell you, na there I know you now. Na there I know you.
You know me, eh? It was always a peaceful conversation on Papariano's platform. Very, very peaceful conversation. I want to even show you like
You are not using Abati no man. You are using another name. We have different names.
No, Abati ni mo ń lò. Abati mo ń No, just only
Olu Abati. Olu Abati. Son of the devil, àbí son of Satan.
Only Abati ni mo máa ń lò gbà Just to become very brutal, mo ṣe máa ń change ẹ̀ sáwọn orúkọ wèrè.
Son of Satan.
I know now, mo mọ̀ now.
I wanted to become brutal, like ọmọ tí.
Abati jẹ́ sọ́kọ fún ẹ. Okay, now why are you being brutal? Why are you being brutal on Justice for Mohbad? Why do you have to be brutal on Justice for Mohbad?
Torí ìkan tó mú mi kí bẹ̀rẹ̀ sí ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ ni pé at the point of time, mo wá rí i pé ọmọ, ṣé mi ò lọ́pọlọ ni? Kí ni gbogbo rubbish?
Ah, ò ní o. Àbàtì jẹ́wọ́ o.
Abati. Wait now, wait now.
Àwọn tó gbọ́dọ̀ jẹ́wọ́ pé ò lọ́pọlọ.
Abati ń sọ̀rọ̀ now.
Ta ni wèrè wo nìyẹn?
The sniper.
Wèrè wo nìyẹn? Ah, wèrè wo ló ń Ah.
Abati talk na dey go now. Abati no vex, oya no vex, no mad down.
Wàláì Abati. Àbàtì, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ò ná ọpọlọ mi dẹ̀ láìkẹ́ pé ò purọ́.
Orí ẹ̀ ò pé ní ìwọ tó mi lọ́la, orí ẹ̀ ò pé.
Ìyá.
Ẹ̀yin náà wà lára àwọn náà Ẹ̀yin náà wà lára àwọn tó yẹ kí máa ṣépè, máa ṣe àwọn nǹkan yàmàyàmà ń gbà yẹn.
Pẹ̀lẹ́ ṣogbọ́n.
Ah,
O dẹ̀ ṣí o dẹ̀ fẹ́ máa ṣe o dẹ̀ tí wá repent báyìí sìn.
Ọpọlọ ẹ̀ ti wá ṣiṣẹ́ padà
Èmi ò ṣe gbogbo bullshit yẹn mọ́. Tó bá wù yín, tẹ bá ń pariwo tẹ ah.
Ẹ bọ̀ tó bá wà Abati wá, tó bá wà níbi tó ti ń ṣépè yẹn, o kì í sọ fún ọ kó má ṣépè ni. O sọ fún ọ pé àìpé tó ń
Níbo nìyẹn?
Báyọ̀ Billions, irọ́ làbàtì ń pa o.
ṣe ibi tó ti ń ṣépè.
Báyọ̀ Billions lọ́dọ̀ o. Ṣèbíjọ́ tí Wùnmí baby ẹ tó pè òpònú ọmọ àbàtì yìí, ó wá lẹ́nu sí pé òun ò ṣe gbogbo yẹn mọ́.
Ṣé wọn pé gbogbo time yẹn-
Ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn women support.
Abati, ṣé Báyọ̀ Junior ṣe é béèrè lọ́wọ́ Àbàtì, ṣé pé kò rówó gbà mọ́ ló ṣe fẹ́ ṣe lòun ò ṣe ṣe mọ́.
Wò mí gbà yẹn, wò mí, wò mí, wò mí, Báyọ̀ Billions.
Tó bá ti dọ́dọ̀ àwọn
Abati ò gbéyàwó mi ṣépè.
Ọmọbọ́láńlé gbé mi sí big Ọmọbọ́láńlé gbé mi sí big screen.
Abati ò gbé ò gbé picture ìyàwó mi àti àwọn ọmọ mi, ò gbé wọn ṣépè. Ọjọ́ tó ṣe kò síbẹ̀.
Tó bá ti dọ́dọ̀ àwọn women supporting women, àwọn máa sọ pé ọmọ mi ó yá sọ̀rọ̀, ó yá fàájà, ọmọ mi sọ̀rọ̀.
Ọmọ Bọ́láńlé wò Báyọ̀ Billions, Báyọ̀ Billions.
I dey hear you. I dey hear you.
Èèyàn àwọn mélòó lórí nínú bọ́ọ̀sì tó mọ̀ rí? Torí nínú bọ́ọ̀sì tó mọ̀ rí?
No, me anybody rí bíbá náà láti mọ́ra.
No, like tó ti mọ̀ lórí Justice for Mohbad, àwọn tó wà nínú bọ́ọ̀sì.
Àti mọ́ra ti pẹ́ náà, yeah.
Nǹkan tèmi ta sọ pé
Winners nìkan ni mo mọ̀.
Nǹkan tèmi ta sọ pé before kí
Àgbékẹ́ nìyẹn. Kamsovin nìyẹn.
Ó change orúkọ.
Before kí lorúkọ ẹ̀, Papariano kó tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ Justice for Mohbad fully, nǹkan tí Papariano máa ń ṣe lélẹ́yìí. So àgọ́tẹ̀ jẹ́ panel gbogbo time wò, conversation máa wà very peaceful. Dr. Toast tó ń wo yìí, àwọn people báyìí wọ́n ti lọ. The only person tí mo recognize sígbà kò ju Àgbékẹ́ lọ. Every other person, they don move, they don go.
Kamsovin ṣì wà o.
Tani Kamsovin dàbí báyìí? Case
Eléyìí tó wà lókè yẹn.
No, ó kàn sọ lórí platform yìí.
Case lélẹ̀, kì í ṣe Kamsovin.
Kò ṣe Kamsobi lélẹ̀.
Case nìyẹn. Na like this, everyone go just come talk, do conversation normal, wọ́n máa ń lọ.
Ẹ wá tẹ ṣe wá gbé èpè sí, wá tẹ wá gbé èpè wọlé wá.
Wo èmi máa gbọ́ mi, máa gbọ́ mi dáadáa, Bayo Billion. Wetin I dey try talk say, you go always see me on Papariano's live stream.
I dey hear
A kì í ṣe pé a kì í ṣe anything, but But gbogbo so ọjọ́ yẹn, I come go Sele live stream.
I know now.
So ọjọ́ mo wá wà lórí live Sele, me and Sele be friends, so a kì í jà, a kì í ṣe gbogbo àwọn kan yàmàyàmà bẹ́ẹ̀. So that very day, I just go talk o, normal talk o. Bí Akínwùmí bó ṣe gbé mi ṣépè nìyẹn. She just cursed me. If you see the way they rubbish me that day, Sele drop me. Sele ò mọ̀ọ́mọ̀ drop mi náà, ó wò pé ọmọ kíkíní tó dàrú, yẹ kí n tètè drop bọ̀bọ̀ ẹ̀ kó máa lọ. So wá drop mi, wá lọ. So èmi tí wá ní Akínwùmí sínú pé any day, anytime wey I see Akínwùmí for any platform, I go curse her ṣáá ni. Láì mọ̀ pé àwọn Tómi Lọ́lá, ọmọ success, gbogbo wọn yẹn.
Àdùkẹ́ Ọ̀kì.
Àdùkẹ́ Ọ̀kì, àwọn èèyàn
Wọ́n wá ẹ̀ àwọn yẹn pa bọ́ọ̀lì
àwọn èèyàn Akínwùmí ni. Ah!
Àwọn ẹni bá yé bọ́ọ̀lì bí jẹ́. Bọ́ọ̀lì bí ó kọ̀
Mi ò bá èèyàn Akínwùmí ni wọ́n o.
So what you are saying now is that you are the first person to start this fracas.
Bọ́líbí yẹn.
Are you saying that, Abati?
Kí ló sọ, Tómi Lọ́lá? Kí ló
You are saying that you are the first person to start the fracas.
The sniper Baba Alpha. I dey hear my brother.
I don't see you because mo try sọ pé you guys, I've never seen you before. The first time I saw you guys, Tomilola Omo Success, the first time I saw you was on Papariano àti Zainab.
Was on Papariano's live stream whereby you guys just come
Táwa ṣe wòlímọ̀ fún ẹ, yes.
Tẹ̀bẹ̀ sí ń ṣépè. Mo wá rò pé ibo ni mo ti máa pípì rí nítorí Ọlọ́run. Ẹni tí mo mọ̀ rí òjò Akínwùmí lọ o. Àtòrí Akínwùmí ni gbogbo shit yẹn ti bẹ̀rẹ̀. That just get me stuck and I was just doing that bullshit. At the point of time I was like, "Bobo, don't drain yourself, man. I don't need all this."
Ah, o kò tó sọ kọ́ nìyẹn o. Ah, ó sọ báyìí. Ó fèdè yẹn sọ.
Abati. Ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ fracas
Ó ní mo kàn dé jókòó bá mo dẹ̀ ronú ara mi pé èpè tí mo kàn dé ń forí gbà yìí.
Èmi ò má
Orí MFM.
Èpè tí
Abati.
Tómilọ́lá, Tómilọ́lá máa gbọ́ mi, Tómilọ́lá máa gbọ́ mi.
Abati.
Okay.
Tó bá ń sọ̀rọ̀ pé àwọn kan kọ́kọ́ bẹ̀rẹ̀ fracas, máa try to get ìkọ̀kan.
Abati. Abati. Abati, tó bá ro nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn tó bá ro Abati tó bá Abati, sorry, sorry, má bínú, ní sùúrù, mo kàn fẹ́ sọ nǹkan ni.
I was never I was hey, wait, wait, abeg, abeg, wait.
Tó bá ro nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, ṣé ìwọ gan kò ní wù ẹ́ kó ṣépè fún èèyàn mi pẹ̀lú nǹkan tí Wùmí ṣe fún bọ̀bọ̀ yẹn? Ẹ jẹ́ ká sọ òdodo ọ̀rọ̀ Ọlọ́run.
Èmi ò èmi
Winners, mo tiẹ̀ fẹ́ bi Àbàtì léèrè kọ́kọ́ ọ̀n jẹ́ kí ráyè bí.
èmi ò mọ anything, mi ò mọ tọ́mì mọ ọkọ. I don't want to keep going back and forth with you guys.
Àbàtì, dúró ná, dúró ná. Mi lọ sórí platform yín,
Àbàtì ń bẹ̀rù àwọn team ẹ̀ ni, ó ti mọ̀ pé àwọn team òun wò òun kò dẹ̀ lè sọ nǹkan tó yẹ kó sọ.
Mo lọ sórí platform yín jọ kan, mo sọ wípé Darosha tí ó ẹ̀ ń bá mu ẹ Benzema, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí fún Àbàtì.
Àwọn team mi ló kí ló ṣe àwọn team mi?
Mo ń sọ pé wọ́n sọ pé ẹ bàbá Mohbad sí Mohbad life. Mo wá sọ wípé Darosha tó ẹ̀ ń bá mu Mohbad kí bàbá Mohbad tó dé ńkọ́? Wọ́n wá ní rárá pé ẹ kò ń ṣe embalming ni wọ́n ń pè yẹn, pé preservation ni. I was not like, why would they be preserving someone that did not die? Mr. Bayo, ṣe understand?
Somebody that is alive.
Why would they be preserving someone that is alive?
Mo yé mi.
Wọn lè dá mi lóhùn.
Somebody that is not dead.
Wọ́n wá sọ pé èmi olódo mi, I'm illiterate, I don't know anything, I don't know preservation.
Ta ló bú ẹ?
Àwọn tẹ́mì ni àwọn tẹ́mì. I was like, are you guys alright?
Jerry, I said that
Why would they be preserving someone that is alive?
I said that to God. See, when it comes to the conversation of justice for Mohbad, I have always been having a very cool conversation with people. Even about no, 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 no.
Abati, Abati, jẹ́ kí n sọ fún ẹ bí tí Abati, let me remind you how it got.
Bayo Billion, see, Bayo Billion, let me tell you, the other day you came, Abi, had it been I was there, kò ní dá gbàgbós, I said down to God Almighty. It won't be gbàgbós because I'll be making sure that even though you guys want to talk or want to get anything, just be calm and be cool.
Lójú tiẹ̀, ṣé bàbá yẹn ṣé bàbá Mohbad ló pa Mohbad bẹ́ẹ̀?
Èmi ò mọ̀ anything o.
Bàbá tí ò sí ń bẹ̀.
Ṣé bàbá Mohbad Àbàtì, Àbàtì, ṣé bàbá Mohbad sí Mohbad alive?
Abati, ẹ má ṣe gbogbo question time bí Abati yẹn.
Èmi ò mọ̀ kankan, ẹjọ́ tó Ọlọ́run, ẹ má bẹ̀rẹ̀ anything.
Ṣẹ́rí, Abati ò lè ṣe gbogbo question tẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ Abati, Abati ò lè dá yín lóhùn.
Kò lè dá lóhùn.
Abati jẹ́ máa jẹ́ sọ fún ẹbí tí fracas ti bẹ̀rẹ̀, jẹ́ sọ fún ẹ, Abati yẹn rẹ létí.
Abati dẹ̀ tuntun.
Because the thing is, àwa tá gba at a point, àwa kò kí n wá sókè, but a máa ń comment rẹ̀. Jẹ́ sọ fún ẹ. Sórí ibi tí fracas ti bẹ̀rẹ̀, ọjọ́ tí Yèyé Kúdí ó ṣe show, right? Ó wá ń bú ẹ, ó wá ń bú, ẹnìkan wá ń bú, ẹnìyẹn wá ń bú ẹ, ó wá ń bú ẹ, ó wá ń bú ẹ, ó wá stream Yèyé Kúdí, right? So ẹnìkan K-Boss máa sọ fún Yèyé Kúdí pé ẹnìkan stream ẹ lórí TikTok, pé ó ń gbé Yèyé Kúdí ṣépè. Yèyé Kúdí wá ń kọ́ send òun ní picture. Gbàtọ́ máa send picture, woman kan báyìí tí wọ́n lọ send ẹ ní wrong picture, right? You understand? Wọ́n wá send ẹ ní wrong picture of ẹni tó ń bu ẹni tí ò bu, you understand? So ẹni yẹn wá padà sórí platform yẹn, ó wá kanra pé because, I mean, it was a wrong picture, right? Ó wá padà sórí picture, ó wá padà sórí page, wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣépè. Ọjọ́ yẹn náà bẹ̀rẹ̀ sí ṣépè tó ti wá bẹ̀rẹ̀ sí gbé fracas because Yèyé Kúdí is into Facebook. They now brought it down back to that platform. Sórí ajé ìsọ̀kan fún ẹ, Àbàtì, you guys think that some of us are ní knowledge of how it all started. Somebody gave Yèyé Kúdí a, wọ́n bú Yèyé Kúdí lórí platform wọn, right? Wọ́n stream ẹ̀. Àbàtì, ṣé kí n sọ tó ṣé kí n sọ fún ẹ, wọ́n bú Yèyé Kúdí lórí platform ẹ̀, right? Wait, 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 for people that are listening, wait, for people that are listening, wọ́n bú Yèyé Kúdí lórí platform wọn, wọ́n stream ẹ̀, wọ́n wá ń bu ẹni á sọ fún Yèyé Kúdí pé àwọn ń bu yín o.
Bayo, Bayo, wait, Bayo, wait.
Ọwọ́ mi ta lẹ́ni àwọn á send any picture, and when they send a picture, they send a picture of the person that was talking, not the platform. Ẹni ẹ wá bínú pé why tó ṣe máa gbé picture ojú òun síta.
Tọ́lá ní ọ̀rẹ́ níyì wá ẹ débí, ìyàwó ẹ̀, ara àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀, ó wá ẹ débí.
So yeah, nǹkan tó ń sọ, Abati. So at the end of the day, that is how it escalated to that response.
Tomilola, Tomilola, see, you must not be.
And knowing fully well that
Sorry, sorry, Bayo, Tomilola kò ṣe every time lèèyàn máa wà insultive. So get. See, in as much as we have always had our back and forth, one day one day all this bullshit
Abati tẹ̀ tí wá change Ọlọ́run.
Ó ti gba Jésù.
Not until your people change.
I don't want to keep I don't want to keep in that. I don't want to keep doing all those stuff. I don't tell you. So even though I just came up because of things that told me àti Àtọmọ́bọ́lá.
Ah, ta ló jábà ti bọ̀?
Ta ló jábọ̀ náà?
Ah,
Ọmọbọ́láńlé, ṣé wọ́n ló drop Àbàtì ni?
Ta ló drop ẹ?
Ó sì wo ló drop Moderators wo ló drop Àbàtì?
Ta ló já Àbàtì?
What's this now?
Abati, please request o. Ta ló jábàtì now?
Ọmọbọ́láńlé, ṣé ò sí bẹ́ẹ̀ ni?
Ta ló drop ẹ?
Àbàtì, request back, máa gbé ẹ sókè. But ti moderators ti pọ̀ jù. We are having peaceful conversation, ẹ dẹ̀ drop ẹ, kó dáa now.
Abati ti change, Ọlọ́run, for real. I've noticed his change o, Ọlọ́run, I will not lie to you.
Nǹkan tá a máa ń sọ nìyẹn.
Ẹ bó ṣe ń sọ̀rọ̀ bí
I'm telling you, Abati ti change.
Sùúrù.
Ló ń sọ̀rọ̀ bí ẹ̀yà àdàbà lóhùn ẹ̀ tutù.
I'm telling you. I said Abati ti change. It was just like, oh, ó ti wà too late. I'm telling you.
Bayo Billions na lie o, Abati no change o.
I'm telling you.
Tábàtì bá dórí platform wọn, go and check Abati.
Ẹ kọ́ máa tàn wá ẹ kọ́ máa tàn wá.
Abati go change, I swear
Ẹ̀dẹ̀ ń fún relevant.
No, ẹ kì í sọkọ fún yín, ẹ kì í sọkọ fún yín.
God.
Ẹ wo, ẹ sílẹ̀ kó máa kó wà lálẹ́.
Abati has had Abati has different challenges on his platform. There was one time
Yes.
There was one time that they did not even allow him to speak on their platform.
Then wọ́n san salary ẹ̀ fún.
Kí ló wá ṣe lókè? Kí ló
Owó ẹ̀ náà wọ́n san.
One one that there was a point at a point.
Nǹkan tábà ti fi Nǹkan tábà ti fi jáwọ́ ni pé kò rówó gbà mọ́, ọ̀ sanwó ẹ̀ mọ́.
Wọ́n sanwó fún un.
Ok.
Ló ṣe lọ fèsì iṣẹ́ tó lọ ń ṣe.
Bóyá torí Tọ́lá ní ọ̀rẹ́ níyì, ṣe mọ̀ pọ̀ ọ̀gá ẹ̀ ní Tọ́lá ní ọ̀rẹ́ níyì tí mo sọ pé ó wá, bóyá nítorí ẹ̀ ló fi drop.
Ìyẹn ló pé kó dọ́gbù pé Ọ̀gá ni, ọ̀gá nìyẹn,
Ẹ́ẹ̀ ṣọ́kẹ́ ẹni Tọ́lá ní ọ̀rẹ́ bí ọ̀rẹ́ níyì ni.
Ah, ọ̀gá ni.
ọ̀gá wọn nìyẹn, Tọ́lá ni.
Ẹ pé àwọn ọmọ àwọn recruit ní àwọn Àbàtì yẹn tó máa fún ní bíi 5,000.
Àbàtì ya lọ fèsì iṣẹ́ tó ń ṣọ́ ní mọ́ṣúárì ní UK.
Ọmọ ọlọ́mọ ya jábọ́ pé owó ilé máa dúró.
Ìgbà tó ti rí pé òòṣà ti ní problem.
Àwọn pípọ̀ yẹn wọ́n máa ṣépè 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 látàárọ̀ dalẹ́.
Kò tí ì máa ṣiṣẹ́ o. Kò tí ì máa ṣiṣẹ́ o. Ilé ló wà. Òòṣà ló gbé wá, òòṣà ọ̀dẹ tí ì fún níwèé.
Òòṣà dẹ̀ ti ní problem.
Ẹ òòṣà dẹ̀ òòṣà ní òbò lásán ló kàn sí.
Ẹ́ẹ̀, wàhálà dé, ẹ̀wọ̀n ẹ̀wọ̀n rèé o.
Òòṣà ní kó máa dóhun.
Àbàtì kan wá rí pé ah, ayé ń ṣe pé kó mọ̀ gẹ́ kóun náà padà sí
So kò tí ì fún
Ọlọ́run.
Nàìjíríà.
Bíbà Àní Àbàtì sọ́sẹ̀, ó fi èdè ìlú ẹ̀ sọ́sẹ̀, ó ní à mo kàn dẹ̀ ró báyìí, mo kàn dẹ̀ ró báyìí, mo kàn dẹ̀ ti gbèpè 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 èpè tí mo kàn dẹ̀ ti forí mi nìkan òrù báyìí, Ọlọ́run jẹ́ kó tọ́ lára mi ni.
Bó ṣe lè ṣiṣẹ́.
Ó ní kí mo, ó ní mi ìwà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí, ètò ọ̀tọ̀ ní nǹkan tí mo wá sí TikTok, ọ̀tọ̀ nǹkan tí mo wá forí gbé, mo dẹ̀ ti pinnu báyìí, mo kẹ̀dẹ̀ ní ṣépè mọ́. I'm telling you, Abati was regretting it. He was using his own mouth to say it. Bóun ti èpè tóun nìkan ti forí ara òun gbà. And I was looking at him like, I was looking at him like,
Tírélà ò lè kó tán.
Abati bó ṣe máa ń ṣe, Abati is a chameleon.
imagine.
Is it not change? Ah, Bayo Billions, I'm telling you, someone did not change. Abati is a chameleon. Alẹ́ yìí go to Temi's platform.
Tó bá dọ̀là ń sìn Tó bá dọ̀là ń sìn, tó bá ti wà ní
Báyọ̀.
Yeah, I can hear you.
platform wọn, òun ló máa hit wọn.
Èpè ò easy láti ṣe o.
Abati
Èpè ò easy láti ṣe o.
Ó là pé ibi tó wà yìí, ó ti mọ̀ pé àwọn tòun wò òun kò lè sọ̀rọ̀ anyhow.
Wọ́n máa bẹ̀rẹ̀ èpè, wọ́n máa ṣẹ́ èpè láti 12 lọ́dọ̀ Paparano di 4 yìí.
Yeah, ó wà careful.
Ó wà careful, nǹkan tó ń ṣe nìyẹn.
Di 4 wọ́n máa ṣẹ́ èpè.
Ó mọ̀ pé àwọn yẹn tó bá lọ jábọ́ bíbà, ó ti mọ̀ pé àwọn yẹn máa wọ pé ah.
Abati ò lè change torí Tọ́lá ní Ó ti mọ̀ pé tóun bá sọ̀rọ̀ jù, wọ́n máa di eyín mò ń bíbá yìí ní torí kò sí anybody wọ́n bíbá yìí. Tọ́lá ní ọ̀rẹ́ níyì dẹ̀ wá sí bíbá yìí, torí ẹ̀ ló fi drop, ló bọ́lẹ̀ pápápá. Àbàtì change change kẹ̀, bóyá tó bá dọ̀tún la ṣá.
Kò ní gbowó oṣù yìí nìyẹn ló bá ti change.
Ẹjọ́ kọ́ fún wa ní wọ́n ní audio Tọ́lání sì kù, ẹ kọ́ fún wa ní audio Tọ́lání, wọ́n ló sì kù níbi tó kó sí audio bí Tọ́lání ti ń sọ òótọ́. Máa mo dẹ̀ rí máa yẹn léni lórí platform kan o, máa tó ní audio Tọ́lání lọ́wọ́. Ọlọ́wọ́ bá Tọ́lání ti bímọ márùn-ún ní èjì tó wà, ọmọ márùn-ún ti bí o, kò ní iṣẹ́, kò lábọ̀.
How many years ni? Éèjì wo ló ti bímọ márùn yìí?
Ó dà kan ní 38 ni.
Ó ti bímọ wèrè, ó yẹ kó bí pé 12 January to
Sàfàrà ló bí àwọn ọmọ yẹn sí.
Ó ti lọ ń fòbò ṣe
December.
Ó bí síjọba lọ́rùn.
justice. Tọ́lá ní.
Ó bí síjọba ó bí síjọba lọ́rùn.
Bùsọ̀ ló bí wọn sí. Àwọn ọmọ yẹn ṣàlùmọ́ mẹ́.
Àwa ṣe makeup, á wá ṣe makeup, á dàbí ṣìgìdì.
Bí èrè.
Ṣé bàbá kan náà ni gbogbo àwọn ọmọ ẹ ṣá?
Ibo ló ti fẹ́ rí bàbá kan?
Ọ̀nà bàbá mẹ́rin àbí mẹ́ta, ó dà pé bàbá mẹ́ta náà pé wọ́n ní bàbá mẹ́ta ni.
Ọkùnrin wo ló lè fẹ́ràn àwọn
Bàbá mẹ́ta ni bàbá mẹ́ta ọmọ.
Ẹ wo láìpẹ́ wo láìpẹ́ orí burúkú ṣáwọn ṣáwọn yẹn lè gbọ́rọ̀ sọkọ lẹ́nu.
Ọmọ márùn.
Níbo ọkùnrin ló máa fẹ́ràn àwọn yẹn?
Tọ́lá ni ó dẹ̀ ń ṣorí burúkú.
Ọkọ ẹ ti sọ̀rọ̀ ọkọ ẹ ti sọ̀rọ̀ rí náà, ọkọ ẹ ti sọ̀rọ̀ rí náà, ọkọ ẹ ní pé tí Tọ́lá ní bá gbọ́ ọmọ àlè wá fóun máa gbà náà.
Ọkùnrin tó lè fẹ́ràn àwọn yẹn.
Ah, ọkọ ẹ ti sọ̀rọ̀ rí lórí ọkọ ẹ ti engage rí, mo ti engage ọkọ ẹ rí.
Ẹ̀ẹ́.
Tọ́lá ní
Ọkọ ò lè ṣe.
Bayo Billion, I was there, I was there that day.
yá boyfriend ẹ.
Mo wà ń bẹ̀.
Ah, Wọ́n àní ó máa kàn ké ní pé Ah, ẹ sà, ẹ ti báyé jẹ́.
Wíwà bẹ́ẹ̀ tó tọ́ ni.
Ṣé nǹkan tẹ́ ń sọ yìí dá báyìí? Ẹ ń báyé jẹ́ ẹjọ́ yẹ́ ẹ ké ní pé ah.
Ìbáyọ̀ Billions kò ń ṣẹ̀bi kò ń ṣẹ̀bi máa yẹn Kayamata ló ń ṣiṣẹ́.
Ọ ti ìyẹn ti fọ̀dí.
The man is well respect.
Ó ti fọ̀dí fún jàre.
Ìyá yẹn ké ní pé ah, Tọ́lá ní à ó ti báyé jẹ́, wà tọ́pẹ́ ti báyé jẹ́.
Tọ́lá ló wọ ṣòkòtò. Bọ̀bọ́ yẹn ti ń rorò.
Ah, ìwọ àtọ́pẹ́ ti báyé jẹ́. Irú kí náà ṣe fún ẹ? Oògùn ọ̀nà ṣe fún ẹ? Kí ni ṣé ìwé ló ṣe ń ṣe léyìí? Ó ní à òun ò mind tọ́kíyàwó bá ti gbọ́ ọkọ wa, tí ìyàwó bá gbọ́ ọmọ wálé, òun máa gbà ní, òun ò ní choice. Ah!
Ah, ó ti ya wèrè.
Ọmọ àlè.
Ó ti ya wèrè, ọmọ àlè àbọ̀ ọmọ àlè. Bẹ́ẹ̀ bá wo bọ̀bọ́ ẹ̀, ó dà pé Tọ́lání ló ń fìdí ẹ̀.
Rárá. Owó tí wọ́n Owó tí Wùmí san fún wọn ló fi wọ́n fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, irọ́ ló ń pa.
Tọ́lání ló ń fìdí ẹ̀. Ló fi Bẹ́ẹ̀ ni, ẹ gẹ̀ẹ́tì ẹ̀.
Àní ọkọ yẹn sọ alọ́kọ yẹn sọ ọkọ yẹn, àní mo engage ọkọ yẹn lọ́jọ́ yẹn báyìí, wọ́n máa yẹn bẹ̀bẹ̀, wọ́n máa yẹn bẹ̀bẹ̀ pé ah.
Owó tí wọ́n gbà ni wọ́n wá ṣe wọ́n wá wọ́n wá ṣe fíìmù fún wa ni Wọ́n wá ṣe fíìmù ni. Kò sọ́kùnrin tó lè gbarú ẹ̀. Ẹnìkan tó lè gbarú ẹ̀, Mohbad náà ló lè gbà tó ló ní sùúrù, ó dẹ̀ nífẹ̀ẹ́ yàn.
Ẹ jẹ́ kí n sọkọ fún yín.
Mohbad ló lè gbarú ẹ̀.
Ṣẹ́rí, ẹ jẹ́ kí ṣẹ́rí, a máa ń gbàgbé nǹkan kan.
Sẹ́ni tó lè gbarú yẹn, irọ́ ni.
Ìyá Mohbad sọ, ṣẹ́rí, mi ìmọ̀ bí ẹ wo interview tí màmá Mohbad ṣe ní TVC ẹ̀ kọ́kọ́ ṣe punch kan recently tí àwọn sọ pé nǹkan tán ní kó sọ kọ́ ló sọ, tó ní tóun bá dé ẹ̀, òun máa ń bọ́kùnrin lórí bed ẹ̀, òun máa ń bá neighbor àbí nǹkan lórí bed yàrá Mohbad or something. Mi ìmọ̀ bóyá ẹ rántí ìgbà tí màmá Mohbad sọ ọ̀rọ̀ yẹn.
Ó dà pé pọ́ǹchì nìyẹn bí nǹkan.
Tó ní pé òun ti lọ sí
Ẹ tó sọ pé ńgbà tó ń béèrè ẹ, Wùmí sọ pé máníjà ni.
Ẹ tó ń bá ọkùnrin lórí bed yà. Ìgbà yẹn pé màmá sọ̀rọ̀ kan, màmá ní pé issue DNA ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé bàbá Mohbad káwọn máa ṣe é.
Wípé bàbá ló ní káwọn máa ṣe.
Ó wá ní pé ìgbà yẹn pé Maisi ló champion DNA yẹn gbà yẹn, òun àti woman tí wọ́n bàbá Mohbad máa ń bá sọ̀rọ̀ yìí, tí wọ́n mú ti gbàgbé orúkọ woman, ìyá Fọláṣadé àbí ìyá kínní kan. Ó ní pé wọ́n ti champion DNA yẹn tẹ́lẹ̀ rí, paternity wọ́n ti ń champion lọ́tọ́, pé bàbá Mohbad ní òkọ́ bí ara sí, bàbá Mohbad ló neglect, ló ní pé òun ò ní interest sínú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé yín? So kò ń ṣe pé bóyá ọ̀rọ̀ DNA yẹn ó ṣẹ̀ṣẹ̀ come up ni, ó ti ń wà láàrin wọn tẹ́lẹ̀. I mean, if Mohbad died when the boy was 5 months old, at what stage wọ́n ti ń check paternity ọmọ yẹn? See, Maisi, and Maisi is a very good friend of Mohbad from Naira Marley's house. She, in fact, òun ló confirm, it was one that confirmed that Wunmi is doing this and Wunmi is doing that. Shebi Basi said it recently that it was Maisi that confirmed, that can be a witness that Wunmi man man drug ọkọ ẹ̀. And even at the inquest, she did not object to that. She did not object to that at the inquest. She said that on issue man for do you give your husband something to sleep? She said yes. She put something in the food because it makes him to relax and make him to sleep up because he's having mental problem. Àwọn èèyàn dẹ̀ ká ọmọ rí nínú court lọ́jọ́ yẹn pé ah ah.
Sorry, Báyọ̀, kí ló tí Veron kókàn pack up, òun ò ṣe mọ́?
Ah, me, I don't know.
Ó ga o.
Winners, Ọlọ́run wà pẹ̀lú wa.
Boss,
I don't know. I mean,
Baba Ayo, see, bro, na there Nigeria police for pull their spoil these whole things. Okay, a person talk for coroner inquest, confirm am say in dey put mercy for a food made for sleep because say in the head not correct abi. Why they not tell us say ask am say which doctor as check am say Mohbad head dey somehow. Why they not ask am that question? Which doctor? They no ask am, they leave am make e dey go like that. Wunmi suppose just direct for prison. Just dey police station, police cell. Innocent people dey cell.
Bros, bros, why you dey talk say na Nigeria you dey, abi?
Why Wunmi dey waka for No, I no, I dey Europe.
You know how our country be now. See wetin happen to did you know Bobrisky abi and the other man? See wetin happen. Is it not the same thing? Eh, forget about Nigeria o, forget about that country o. Anything can happen.
Wọ́n ní kí ẹ lọ san 10 million.
Ìyẹn kó lọ san 10 million, wọ́n ní kan kó sẹ́wọ̀n. Sí Nàìjíríà, ó kàn lè jí lé, ó lè jí láàárọ̀ la kó dẹ̀ dolówó, ó dẹ̀ lè jí láàárọ̀ yẹn náà kó yẹn dẹ̀ dolórí burúkú. That's Nigeria for you. But if you come to abroad, you work for your money, you get your money. But Nigeria, anything can ṣẹlẹ̀. Forget.
Bó là ń sọ pé wọ́n lọ gbẹ́ nìkan tó lọ jù síbì kan yẹn tí wọ́n rí anything ṣe pẹ̀lú ẹ̀. Ah, ẹ wo ìlú yẹn kọ́ ló ń sànú ẹ̀.
Even with the Even imagine the issue of the spending. Can you believe now that even I don't even believe that that day they will not. Ah, I'm sure the police will have said, okay, oh, they made a statement to say, oh, we are trying to reinvestigate this matter. With all Spending have said, with all Spending have said at the inquest, does that not show that the police are not doing anything? Eh? Spending said that they fought. He confirmed that they fought, not one fight, two, three. He said even when they were going to clear the road, when they were going to clear the road, there was a fight. Wumi was holding his shirt. Is that not altercation? The moment tí o ti ń fi ó ti kúrò ní verbal altercation ti di physical.
Baye Billions, do you remember that Adura said that at Corona inquest too? Do you remember?
He said there was a fight at home.
the first person to say that yes, there was a fight at home. Even on Monday, there was a fight. If you could remember. So this police or these
Yeah, that was the fight he said. That's what I'm saying now. Police is taking that aspect of the investigation. They are taking it out. It was only at the inquest we knew now that there are different fights, not just one fight. But the police is telling us that it was just one fight, which is Prime Boy and Mohbad. Now there's nobody that will help Mohbad. There's nobody that will help Spending. Only Prime Boy is only Spending now. Now with what Spending have said, do you now believe that Nigerian police had done a good job? Eh? Do you know it was, see, I will not lie to you. Adura was the one that made a mistake to mention Spending's name at the inquest. If not that he made mention of Spending was part of the people in the SUV, nobody would have known that Spending and Prime Boy, Prime Boy did not go home. Spending was in the SUV. They did not even mention Darusha as part of the people in the SUV. Now, look at evidences right there. When they were going home on the bridge, Spending said that Darusha was in front with the driver. Darusha is in front. That's another witness that can testify to the fight.
Buyer Billions, do you know that all these things they were doing, they just want to knock everything on Prime Boy's neck. They don't want anybody to get involved, only Prime Boy. They want everybody to believe that it's Prime Boy that spy Mohbad. That is all what they are doing.
That's what
And it's Wunmi handwork.
And they thought maybe that would be easy because they thought maybe it's one of the easy easy goals that they do when just do it and get away and nobody's going to challenge you. No, that's one of the things that they usually do when a powerful person is behind the thing. They just do it and just let's just do it. Which they never knew that this one, ó máa há wọn lọ́fun. Like the prayer this guy have said, pé tí o bá pa mi ò lè pa family mi. Can you just imagine? With all Spending have said, I see, I was commenting that I was at work. I was commenting. Ah, I hope they issue a arrest warrant. I was just saying, I hope they issue an arrest warrant for Wumi and Darusha and Adura because they need to come back to revisit their statement. I was just thinking, and somebody told me, I know they did not say anything about that. Nothing has been said, nothing has been done. Can you imagine? That Spending made all those clear, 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 clear something. Even with that, we are not police. We are able to put one or two things together. On the bridge, there was a situation.
Because if that is not the issue, why will someone come outside and boldly said, "I'm the one that embalmed Mohbad local way"? He came out boldly.
Local way.
He came out and said it boldly.
To say it.
You can imagine, and there is nothing they can do. They did not even mention Darosha's name since all this matter started.
At all.
You can imagine that thing.
Nowhere did they mention Darosha. And even the police only mentioned Spending for the nurse.
Ah, ah.
They never mentioned that he witnessed a fight in the car. They never mentioned that.
At the end of the day, they now change the narrative that is not embalming, is preservation. Why would they preserve someone that is alive? Does that even make sense to them?
Have you not heard now that when police said that doctors, the certificate, death certificate was issued, they are the people now, the women supporting women said it's not doctors, it's not death certificate now, it is now death statement. I say, ah, the police, you said we should trust in the police. The police is telling you, the police is telling you that it's death certificate.
Those people are too manipulative. They are too manipulative.
Your own police is telling us it's death certificate.
Ọlọ́run á ṣàánú wa.
You are telling us death statement. I said, I asked one of them. I said, "Please, ma, Why will, because in the press release of the Perez Hospital, they said that the families of the deceased were advised, in the last paragraph, was advised to deposit the dead body in the morgue.
Morgue.
You understand? They were advised to deposit the dead body in the government morgue. But instead of them to develop the style deposit in the morgue, they took him home. You understand? And I asked them, I said, why, at what point will Wunmi take the dead body home when the hospital has advised that she should take it to the morgue? And she said, no, she's a widow, she's going home to mourn. I said, ah, ah. So you have to carry that body home to go and mourn. It's the only way you carry that body home to go and mourn. You did not mourn on your way to hospital. You did not mourn. You did not.
That is the way dem mourn Ijebu Ode.
We don't see you. We did not see you.
Bayo,
We did not see you mourn. We did not see you mourn on the way to the hospital.
Bayo, do you know
We don't see you mourn. It is you that you want to carry dead body home. Do you know how heavy a dead body is? Do you know how long, how many people it will take to carry a dead body into the house and put him under the stairs?
Yes.
Nigerian police, are you for real? Somebody we saw in the car was not wearing shirt. Do you know how long, how many minutes it take two or three, four people to put shirt on a dead body? Somebody that is on the stiff. Because the hospital already said that rigor mortis are already setting. That means his body was stiff already. Do you know how long, how many minutes, how many people it will take to put on a shirt for Mohbad and carry him and lay him under the staircase? And the Nigerian police, ah, found syringes after 11 days. Nigeria, Allah. No go get problem with Nigerian police o.
Àwọn tó wà níbẹ̀ báyìí, kọ́lọ́n ṣàánú.
No go get problem with Nigerian police, I dey tell you.
You know say
I just
Àdúrà know what really happen. Àdúrà know what really happen. But it's because of 50-50 tí Wunmi ti promise ẹ̀.
Winners, it's not only Adura that know what really happened. Mama Mohbad know what happened.
No, no, no. Mama Mohbad know, yes, but because of 50-50
She knows.
Yes, she knows everything.
so wọ́n máa pín property Mohbad fún Àdúrà àti Wùmí.
Okay, let me remind you something.
Nǹkan táwọn lọ́ọ̀yà yẹn wá ṣe nìyẹn.
Let me remind you something.
So
Baba said in one of the interview, he said that could you believe that there is a will, a 26-year-old boy having a will? Do you know why Baba said that statement? Do you know that they had four meetings within a week? Mohbad died in the same house. Mohbad died, and Iya Mohbad was present in that meeting. Adura was present. Dausha was present in that meeting. Four times within 7 days. Do you know the excuse Iya Mohbad gave? They are doing 8 days prayer for Mohbad. Do Christian do 8 days prayer? Is it only Muslim that do 8 days prayer?
It's only Muslim that do 8 prayer now. It's not even.
Iya Mohbad, a deaconess or what did she call her?
Which kind
Real leader.
Mama Mama Mohbad, Mama
Na native
What's the Alamala?
Mohbad na na Magesta na Magesta United.
native doctor husband wife na native doctor.
Boss Alamala, a real leader, a role leader in the church, saying she's doing 8 days prayer for a dead son that is a Christian.
Na real devil. Yeah, 26 years old.
Baba Mohbad was saying that they were discussing will, how to plan, how to manage will. I mean, see, what is Nigeria police doing, for God's sake? I'm saying I'm not mad about anything. I'm just mad about Nigerian police and Ibosede Alamala. I will tell you for real. Because if the Nigerian police have done a good job, we wouldn't have been here today.
Exactly.
And if for Bosede Alamala to say that, ó ti bẹ̀ mí, mo ti dáríjì, ah, that woman was on, she's on cheap drug. I will not lie to you. That woman, she will,
Bro, it's not Nigeria police. You say Lagos State Police. Bro, Lagos State Police, not Nigerians. Because some Nigeria police, they are still working. Not the Lagos State.
This guy, this guy I established before he died with his parents, with witnesses, that he had a landed property that is controversial between him and his mother, baby mama's mother, not in-law, baby mother. It has been established.
Mother, Mama, the whole land 200,000, you never pay. Oh.
No be 200,000.
It has been established.
$200,000.
$1,000. Mamma mia.
Eh? It has been established that there was a land dispute between these people, and you can kill for land. People do it now. Is it not possible?
It's possible now.
It is. It could be a motive. Now it has been established in the court now that 200,000 was part of the fight that day. Girlfriend part of the fight that day. Why mama? Why police never arrest Mama? Do you know? Ask me where Mama Wumi is. Ask me where Mama Wumi is. Please, everybody, do you know where Mama Wumi is right now?
No.
She's in America doing babysitting. She's been in America since January doing babysitting.
Mama Wumi.
Yes. She's in Rhode Island doing babysitting.
Mm-mm.
No, she is in New Hampshire. The Karimo don transfer go Rhode Island. Wọ́n ti fún gbẹ, wọ́n fún gbẹ ni, wọ́n fún Karimo gbẹ, ó sá lọ sí Rhode Island.
He wan go, he go still go lap people Karimo husband now. Before you know, go buy am.
Imagine Mama Mohbad, Mama Wunmi. Okay, Liam is 1 year old, right? That was in January, was 8 months. It was 8 months in January, right? And Iya Mohbad, Iya Wunmi has been in America since January of this year, babysitting somebody else's baby. Instead of sitting down and helping, because she knows the consequences. If the investigation goes, she's a police officer now. She knows if the investigation goes the right way, she will be held under investigation and she won't be able to travel. And with the green card that you have, you cannot stay outside America for more than 6 months. And that is why she's running. She cannot stay in it because once she's under investigation, she will not be able to leave. And that is why she's running. You can see the politics. There's a land dispute, a big one, for that matter, that could be part of the issue that led to a fight. There's financial gain that could be part of the fight, that could be part of the thing. Nigerian police don't even mention any of those things at all.
Me, I know.
Can you imagine Nigerian police?
I know. See, Wunmi family, they know what they were doing. Because if not that, how can your daughter be in that problem and you get mind travel out of the country?
And you are in America? Yes. You know, she was in America when Mohbad died. She came back to Nigeria to come and do the like candle night, and she traveled back immediately. Because if the police had done their good due diligence, she wouldn't have been.
But people are very wicked o.
She would have been under investigation. Very wicked. You can imagine this mother, and somebody is crying, swearing for somebody's child. Her own mother, she's somewhere. Ó fọwọ́ ré èpè dànù lórí ara ẹ̀. She, that woman will be in one room. Ó máa fọwọ́ ré gbogbo èpè tí wọ́n ń ṣẹ́ fún. Ó máa fọwọ́ ré dànù. But you, Tolani will be house. Tolani have five kids. Ọmọ márùn-ún ni Tọ́lání ní. Tọ́lání wà nínú ilé. Wọ́n gbé ọmọ tiẹ̀ ṣépè. Ọmọ ìyá tó ẹ tó lọ́mọ gangan, ó wà ní tó ti ń babysit, tó ti ń gba $8 per hour. Tolani is somewhere collecting curses on herself, on her kids, despite the fact that she knows the truth. But the person that the grandmother of the person, she's in America collecting $8 per hour for babysitting. Yeah, you can imagine. And you will be there after you do fake pancake at the foundation. You'll be kneeling down, crying, begging. Bird of the same feather. At 38, five kids, because na government dey take care of them. Eh?
Caro White hand.
Ó sì máa bẹ́ẹ̀ ọ̀kan sí i, á lè jẹ́ January to June.
I don't blame I don't blame the I don't see, that's the problem. I say I've always said it. Somebody said I was cursing with me. I don't curse her for what? Cause why will I curse her for what? What she is doing, does it look like somebody that is normal? That girl, that Wunmi girl, ṣé ó yẹ kán ṣépè? Ṣé wọ́n ní láti ṣépè fún yẹn? Ṣé nǹkan tó ń ṣe gan, ṣé òun gan gbádùn ara ẹ̀? Wọ́n ní láti gbé ṣe, wọ́n ní láti ṣépè fún un. Ṣé ó ní sinmi? Okay, look at, does she look like somebody that have peace? Just the day the husband died, ó lọ bá Gistlover. Today, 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 when they talk about the DNA, have you not seen the update from Gistlover again? The today, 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 she ó ti wọnú bọ́ọ̀sì Gistlover lọ, ó ti lọ update. Just yesterday that we are talking about Baba Mohbad should petition Mama Mohbad, Bobosade Alamala, about what she said about killing her son. Just this morning, Shepeteri don update say bring petition, ah, with àwa lẹ́yìn Mama Mohbad, àwa lẹ́yìn. They no get peace of mind. Dem no get peace of mind. So somebody need to curse them kí wọn tó mọ̀ pé ayé wọn nísìnyí ni. When they contributed money for house, wọ́n ń dáwọ́ lé fún màmá yẹn, Abọ́sẹ̀dé Alámàlà. Níbi tó ti ń dáwó fún yẹn, one of them ń sọ pé, "Ah, that is fraud o, don't give her money o, because she already entered the house already." On that platform that day, immediately somebody is chastising them, saying, "Ah, that is fraud, you are frauding because she already got a house, she collected house." And you are cursing us that is giving our money to justice for Mohbad, for legal team that will help us in getting justice.
You are cursing and you think your own curse will work on me.
Boss, but Baba Ayo, abeg, You dey close
I dey hear you, my brother. Apapa, I don tell you, e be like say you miss small more. You miss, you you just disappear o.
No, I dey now, just that the other of my account, Parano block my main account.
Oh, really?
So that make I got to gather up for this account now for this 1K. So, bro, I know say you dey close to Baba Mohbad team, this Baba Mohbad team. I know say you dey close to them. Bro, wetin you guys, wetin una dey do about this Arifa, this our number one man wey stand for justice for us? Wetin una dey do about this guy? Because now that guy,
I've not lied to you. I've been busy. I'll not lie to you. But the update is that there's so many conditions that is attached to the case. I mean, what I heard is that the king does not want to do a case. You understand? I don't understand why somebody will issue a petition that somebody, you know, when they issue the petition, petition state that arrest on site. That means you have to arrest the person. I mean, it's not a civil case. I mean, they are making it a criminal case, so they have to arrest the person. So they arrested this guy, and they are there now. You are trying to give a condition. You don't want to go to court, but you want them to sign a undertaking that they will not talk about justice for Mohbad again, and they will do a disclaimer. That is what I'm hearing. And this party said no, they cannot do that. If you want to go to court, if you want to make it a court case, let's make it a court case and let's see. Now, I don't know at what point the Nigerian police has not charged the case, because if once one of the party is not budging to the offers, then you don't have a choice than to charge them to court after 48 hours. I mean, there's a roundtable talk, and the other party said
But bro, Bro, if you the lawyer for stand for Arifa, if you soon they go soon they now, just soon they now. For the one wey they take keep the guy more than 24 hours, they don't dey breach the law
Yeah, they are no, I mean they are filing a human rights, they are filing a federal human rights, this thing that they won't have to do all of that with him, even when he has a case. They are filing it and it's working. And you know, Nigerian legal system is not as good as where we are. I mean, everything is on the slow, slow. Considering the person that is involved, you understand? You are mentioning, look at the people that are involved. Now them they run the state now. They go just dey frustrate all every effort. Imagine.
Sọ nípa Àrífà mọ́.
Because we need to do Baba Mohbad legal team need to do something about this guy.
No, that one's not possible now. We have no that one.
Okay, please let's Papa, that's why we should stop talking about this their matter because they don't want it to make it a they don't want it to make more messy than it is.
No.
So let's just skip that.
Sọ nípa
No. What they really say that we should not talk about Oba. Not not talk about Arifa.
I didn't talk about Oba o. I'm not talking about Oba.
Once you don't mention Oba name, that's all.
It's Arifa. It's Arifa because what I'm saying
Yeah, because they
We are talking about Arifa.
what I'm saying is,
don't want the case. They don't want the case to be more messy than it is. So I guess we have to just respect that.
if they want us to apologize, we can apologize, but we need
That's what they are trying to say.
Bayo Billions, winners.
That all the platform they should apologize.
They did not said we should not talk about Oba again, but we should not drag Oba join the little baby they are saying. But what is Oba's name is doing inside the petition?
Okay, I don't me even me. I dey ask myself. Somebody said that we will see you when we kill you. We will kill you when we see you. We are sent by somebody. Is that not using somebody's authority to commit crime? Eh? This Nigerian, hey, Olúwa o, abeg no go Nigeria, no go get problem with Nigerian police.